Case kan wà ńlẹ̀, àwọn èèyàn ní ta ni Ọlọ́run, ọmọ yìí ní ta ni Ọlọ́run. Èmi náà wá ń béèrè pé ta ni Ọlọ́run? Ẹ̀yin àfáàrí gan láti lo statement mọ Ọlọ́run rárá. Wàláì, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ gbé iṣẹ́ ẹ̀sìn dání, ẹ̀ mọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ sọ pé ẹ mọ Ọlọ́run, èṣù lẹ mọ̀, ẹ mọ Ọlọ́run. Ok, now case tó wà nílẹ̀ yẹn sìn, case ọmọ yìí tí a ń pè ní Tani Ọlọ́run, gbogbo alámọ̀ pé Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pẹ́ púpọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ bá mi share. Ó possible kí n má dárúkọ ẹnìkankan bọ̀, gbogbo yín mo rí yín. Ta ni Ọlọ́run lóòótọ́? Ẹ̀yin àáfàá lọ ni ẹ̀ mọ Ọlọ́run. Lánàá pẹ̀lú new case tó tún gbé lọ, wọ́n ń try láti ẹ̀ ti gba bail ọmọ yìí, ẹ̀ gbà kẹ́ gba bail ẹ̀ bọ̀. Mo rántí wípé àwọn ọmọ yín tó gbé ẹ̀sìn sórí, àwọn náà dá wàhálà yìí lẹ̀ o. Àwọn ọmọ yín tó gbẹ̀sìn sórí tó dá wàhálà yìí lẹ̀, ẹ̀ ṣe nǹkan kan fún wọn dì sí o. Inú fídíò ni mo ti rí tí kan nínú àwọn àáfàá wa, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Kùránì, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Bíbélì, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Ifá pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀. Ẹni tá a dẹ̀ ń rí yìí, according to the way tí mo ṣe rí, onímùsùlùmí ni, á ní reason tó fi ṣe nǹkan yẹn. Bọ́ ọmọ Ta ni Ọlọ́run yìí, nítorí ọmọ yìí sọ̀rọ̀, ẹ ló bú ẹ, ó bú Ṣéwù Lọrin, ẹ yí kúrò lórí Kùránì, ẹ tún yí sórí Ṣéwù Lọrin. Bọ́ mo fẹ́ sọ nǹkan kan fún yín, ẹ má bínú o. Tẹ bá dẹ̀ bínú, àsàmàfúlù ẹ̀yin àfáà tẹ bá wà sórí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ tó dáa. Ta ni Ọlọ́run? Èèyàn ni, èèyàn dẹ̀ ló bí. Màmá ọmọ yìí rá bàbà, ó wá bẹ̀yìn. Ṣé kò yẹ kẹ́ fi bail, kẹ́ bail ọmọ yìí? Ta ni Ọlọ́run ní wà ń bẹ̀ yẹn? Bí eré bí eré bá a ṣe ń ṣe títí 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 tí ó fi di pé ọ̀rọ̀ olóyè Adéyẹmọ ó di gòbe. The same thing náà ló ń ṣẹlẹ̀ yìí. Kò ń ṣọ̀sẹ̀ kan o, ó ti lé lọ́sẹ̀ 2 o, ọ̀sẹ̀ kẹta gan ti ń kanlẹ̀. Èní ni Tuesday. Kí ló dé tó yẹ pé àwọn ọmọ Yorùbá, àwọn nǹkan tó yẹ ká rán àárán, ìjọba ń bàlújẹ́ àárán, gbogbo kínní yìí náà, orí ẹ̀sìn mùsùlùmí náà ló ti wá? Ṣé wàá fẹ́ gbọ́? Ṣé rí ẹni tó bá wo èmi sùnsùnsùn, tó bá ní ààrẹ Almaroof kò mọ nǹkan tó ń sọ, orí olúwẹ̀ ti dọ́ta. Kódà èèyàn náà kò ní ọpọlọ. Màá dẹ̀ prove ẹ̀ fún yín. Nǹkan tí màá dẹ̀ fi prove ẹ̀ fún yín ni pé, number one, èmi gangan fúnra mi, mo ti lọ sí Mẹ́kà, mo dé. Ìyàwó mi, mo mú lọ sí Mẹ́kà, àjọdé. Màá wá sọ nǹkan kan fún yín right now. Nǹkan kan tí màá sọ fún yín sí ni pé Mẹ́kà tèmi lọ, ìyàwó tí mo fẹ́ sílé, Kírísítẹ́nì ló ń ṣe, despite pé mùsùlùmí ni. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí, ọmọ yìí, títí tá a fi délùú yìí, lọ́dún tá a délùú yìí, ìyàwó mi máa ń lọ sí chọ́ọ̀chì ní Nàìjíríà. Ìgbà tá a délùú yìí níyàwó mi ò lọ chọ́ọ̀chì mọ́, torí pé mo ń lo àsàlátù ló gbégbá ló tẹ̀lé wa. Àwa tọ́, àwa fi kinní yẹn ṣe gẹ́gẹ́ bíi wípé àfọ́ọ̀sì ẹ̀ bọ̀tọ́. Ọmọbìnrin yìí wò pé nǹkan tó máa fi di ẹlẹ́yàmẹ̀yà tó dẹ̀ pé ẹni tí mo bímọ fún mùsùlùmí ni, ìyá tó bí òun náà mùsùlùmí ni, bàbá tó bí mùsùlùmí ni, lóun náà òun yà síbẹ̀, mi ò bá jà. Àmọ́ ọmọ yìí follow mi, ó follow ẹ̀sìn tí mò ń ṣe, ó tẹ̀lé mi lọ sí church. Òun ló jẹ́ kí n rán sí, òun ló jẹ́ kí n mú lọ sí Mẹ́kà. Mẹ́kà tí mò ń lọ ní ọdún náà lọ, mi ò plan pé I'm taking my wife to Mecca. Mo plan Mecca yẹn fúnra mi ni. But now, kí ni nǹkan tí mò ń try láti fàyọ́ sìn? Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, a kàn ń ṣe nǹkan tó wù wá ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, a kàn believe pé ká fi ọmọ yẹn síbẹ̀, ká lè máa fìyà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá, nǹkan tó yẹ ká ṣe àṣe ṣe wá fẹ́ gbọ́. Gbogbo àwọn ọba wa dákẹ́, none of them say anything. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àsìkò tó yẹ kí àwọn ọba wa jáde sí ọmọ yìí pé ókè o, ẹ bá wa filẹ̀. Ṣé mo pé bọ́ ṣe ṣe títí títí tí tá a sọ̀rọ̀ tán láwọn kan ń bọ́ bá àwọn kan ò bọ́ bá bá a ṣe ṣe títí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìrí ẹni tó jáde nínú àwọn ọba tó jókòó, ọba mẹ́fà márùn kọ́ ni yes, à ń sọ̀rọ̀ lórí Chief Olóyè Adéyẹmọ Ìgbòho. Ṣé àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí Adéyẹmọ Ìgbòho, àwọn náà fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ wọn nílẹ̀ Yorùbá? Àwa ti ka ilẹ̀ kwa Ìlọrin, àwa ti kà pé wọ́n láwọn ò ń ṣe Yorùbá, accepted. Ẹni tó bá jọmọ Ìlọrin tó mọ̀ pé Yorùbá lòun, ayọ̀ rẹ̀ sọ́tọ̀, torí pé àwa mọ Ìlọrin gèrè Álímì, àdẹ̀mọ ìtàn.
Ìtàn tó so Ìlọrin kọ́ àtọ̀yọ́ ni gbogbo ẹ̀ ti dàrú wá, tí gbogbo á dé mọ̀. Ẹ fi Ta ni Ọlọ́run sílẹ̀. Ṣé kò yẹ kẹ́ ti fọmọ ilẹ̀? Tó bá jẹ́ ìyá yín ni ìyá tó lọ ń bẹ̀bẹ̀ yẹn, ẹ̀yin àáfà yìí, ẹ̀wùwà tó dáa o. Ìwà tẹ̀ ń wò jọ mọ́ ìwà àáfà rárá. Ìwà ẹ̀sìn alákatakítí àbí alákatakítí àbí kí náà pè, ìwà ẹlẹ́ṣẹ̀ ìmàle tó ń pè wá láti lẹ̀ tí gbogbo wa dẹ̀ keep quiet. Ẹ̀sìn ìmàle yẹn gangan òun lẹ ṣẹ̀ṣẹ̀ fi ń hàn yìí. So social network ló tú àṣírí most of you guys. Èmi ò jí sọ̀rọ̀ gbogbo wọn. Nǹkan tí gbogbo wọn sọ yẹn, kò sí ọ̀rọ̀ lẹ́nu wọn rárá, kò sí ọ̀rọ̀ lẹ́nu gbogbo àwọn àfa àpáta. Mi tiẹ̀ yọ anybody sílẹ̀, mi yọ anybody sílẹ̀. Gbogbo nǹkan táwọn brother wa tó ń sọ káàkiri, ẹ ìwọ kan là àfáà ní Ọ̀yọ́ o, àfáà ní Ìbàdàn o, àfáà ní Ìlọrin, àfáà ní Kwara, ẹ ṣe dáadáa, because tẹ bá ṣe dáadáa, ó yẹ kẹ́ ti fight. Akànní gbogbo yín tẹ kàn ń ṣe show ni. Ẹ dìde, kẹ́yìn náà lọ sí Ìlọrin, kẹ́ lọ bá àwọn àfẹ́ ẹgbẹ́ yín sọ̀rọ̀ pé ẹ put wọn in the right channel, ẹ put wọn in the right place, pé this is how we go to do it now. Ọ̀pọ̀lọpọ̀ tí ń reverse nínú ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ ṣe é fẹ́ gbọ́. Ẹ jẹ́ ń sòdodo fún yín lénìí. Bí ṣe wà, mí ń lọ sí mọ́ṣáláṣí mọ́, mi ń lọ àsàlátù mọ́, nítorí pé àwọn àáfàá tí ó wà ní mọ́ṣáláṣí gan, wọn ò jẹ́ kí mọ́ṣáláṣí wùyàn wá mọ́. Àwọn àáfàá yẹn ò jẹ́ kí mọ́ṣáláṣí káàká tẹ́ ẹ máa fi wà mọ́ṣáláṣí, tẹ́ ẹ máa fi ṣe nǹkan ra. Wọ́n máa pe ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní àwọn kan ń jà. Àwọn àáfàá mọ́ṣáláṣí tiwa, tó bá ní kó parí ìjà, wọn ò ní parí ìjà títí títí tíjà yẹn máa fi escalate rẹpẹtẹ. Kàkà tó máa fi parí ìjà, wọ́n máa fi ṣe wáàsí. Bó ṣe ń ṣe wọ́n lẹ́kọ̀ọ́, bó ṣe ń ṣe wọ́n ní Ọ̀yọ́, bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n lẹ́kọ̀ọ́. Bó ṣe ń ṣe wá ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló ń ṣe wá ní ìlú Amẹ́ríkà yìí. Wọn àwọn tí Amẹ́ríkà tiẹ̀ wá worst. Ṣé bẹ́ẹ̀ yín àáfàá yìí náà lẹ́ ń kíyàwó oníyàwó mọ́lẹ̀ tẹ́ ń bá wọn sùn? Ẹ̀yin àáfàá yìí náà ni. Àáfàá àti pásítọ̀, I don't see any difference between both of you. Ẹ̀yin at even àwọn oníṣẹ́ ìbáyé gangan náà, ọmọ ọlọ́mọ á lọ bẹ̀, á lóun fẹ́ lọ ṣe nǹkan ẹ̀, pé mo fẹ́ lọ ṣe nǹkan kan fúnra mi o. Ẹ̀ mú nǹkan míì bíi tàdá àti kíní ẹ̀ pò pọ̀. Before you know it, ọmọbìnrin ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn yín. Ọmọbìnrin akọ̀wé pé nǹkan tí mo bá wá kọ́ lélẹ̀. Tó bá lọ sẹ́dọ̀ yín ní onípásítọ̀ náà, before you know it, ẹ ti mú candle méjì, ẹ ti pápọ̀. Ọmọbìnrin tó wà nǹkan míì wá sọ́dọ̀ yín, bóyá ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló bá wá, bóyá ó ṣe kóbokòbo kankan bẹ́ẹ̀ báyẹn, máa kọ̀yìn ara wọn síra wọn ni. Next tẹ bá máa rí báyìí sí, èyí lè máa bọ́ ọmọbìnrin yẹn sùn. The same thing lọ́dọ̀ babaláwo. Táwa lọ́lọ́run? Ẹ béèrè mi àti ìjọ ń sọ, because ọ̀rọ̀ tèmi ọ̀rọ̀ tí mò ń sọ, mò ń gbọ́. Ta lọ́lọ́run? Ta ni Ọlọ́run? Because gbogbo wa la mọ̀ yí pé Ọlọ́run ìṣẹ̀dá wa, òun ni àwọn òbí tó bí wa. A mọ̀ pé Ọlọ́run wà tó dá gbogbo àsílẹ̀ ayé bọ̀. Ọlọ́run ọba gangan a mọ̀ pé ìyá wa àti bàbá wa lọ́lọ́run, gìgísẹ̀ lọ́lọ́run títí ẹ. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn nǹkan tó yẹ ká ṣe lásìkò àní ṣe, àwọn ọjà tó yẹ ká jà àní jà? Ẹ imagine, mo wò pé àwọn ọmọ mi wà nulẹ̀, mi lè fẹ́ disturb wọn, that's why I step out. Ṣó ti yé yín? Kí ló dé? Ọdún wo la fẹ́ ṣe lè dà? Ìgbà wo la fẹ́ ṣe lè dà? Èèyàn mi, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, nítorí pé àìsòótọ́ ọ̀rọ̀ yẹn gangan ló ń balẹ̀ jẹ́. Táwa lọ lọ́hùn? Ta lọ lọ́hùn? Ẹ̀sìn mùsùlùmí bá a ṣe wàhálà, ẹ̀sìn Kírísítẹ́nì náà bá a ṣe ìjọ̀gbọ̀n, ẹ̀sìn babaláwo àbí ọ̀pẹ̀lẹ̀ fátà bá ṣe náà ìjọ̀gbọ̀n. Kí ló wá dé? Ṣé ẹ fẹ́ gbọ́? Kó ní kálukú ṣàdúrà ní kọ̀rọ̀ yàrá ẹ̀. Ẹni tó bá ṣe wọlé, ìyàwó mi chọ́ọ̀chì ló ń lọ. Alájà mi tẹ́ ẹ rí tó borí yẹn, ó wá gba ẹ̀sìn ẹjú èmi gangan fúnra rẹ̀. She was born a Muslim, ọmọ mùsùlùmí ni, ó lórúkọ mùsùlùmí ẹ̀ bó tí ń gbà tó di pé ó rí pé mi tóun fẹ́, bó tẹ̀ sí jẹ́ pé mi ì ṣe 100% yìí, mo ń lọ mọ́ṣáláṣí náà, mò ń kírun tí agbára mi ká. Tó ti yé? Ìgbà tí ìyàwó mi rí pé, ah, ọmọkùnrin tí mò ń fẹ́ yìí, mọ́ṣáláṣí la dé nílùú òyìnbó yìí, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé mi lọ. Àti ìlú ọdún kan tí wọ́n ti fi mọ́ṣáláṣí lọ̀ wá. Màá ṣàlàyé ẹ̀ fún yín díẹ̀ níwọ̀nba. Bàbá Ṣéwù Rọ́bìù Lówòrò, bàbá Ṣéwù Rọ́bìù Lówòrò rọ̀bìdí aláwọ̀tálá, bàbá yẹn òun ni a gbé ìgbésẹ̀ torí bàbá yẹn lútífù láì ní bàbá yẹn ṣe. Ìgbà tá a dé àti ìlú ọdún kan, ọmọ tó máa kọ́kọ́ bí nínú ní ìjọ Lútífù láì ní Washington, Maryland yìí, ọmọ mi ni ọmọ àkọ́kọ́. Ọmọ yẹn ti lọ pé 20 years nísìn tó máa kọ́kọ́ bí nínú ìjọ yẹn. Ìjọ náà, kàkà tó yẹ káwọn ìjọ mùsùlùmí yẹn náà kọ́ fà wá, ẹni tó bá ti rí pé kò wá mọ́ṣáláṣí mọ́, wọn ò pé, bìkọ́ ti wò pé àwa kan wà ń dà wọ́n láàmú, àwa kan dẹ̀ wà mọ́ṣáláṣí tí a fẹ́ nonsense.
Táwọn àfáà yẹn bá ti ń ṣe wáàsí kan, tàbá ti ń fi àjàsà sí, mo lọ́rẹ̀ẹ́ kan lórúkọ mi náà ni, tàbá ti ń tàjà wọn ò like ẹ̀. So tó bá rí wa ní mọ́ṣáláṣí, inú wọn máa ń dùn ni ipe ah, àwọn oníjọ̀gbọ̀n yóò wọn wá mọ́ṣáláṣí. Àdé ń ṣe oníjọ̀gbọ̀n, we know what we are doing. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ẹ̀yìn májì irú mọ́ṣáláṣí làwa ń lọ sìn látìgbà tí COVID-19 ti dá wàhálà lẹ̀. Ó níye ìgbà tí mo lọ, kò sẹ́ni tó pè mí nínú wọn, kò sí ẹni tó pè mí. Tó bá dẹ̀ náà ra mọ́ṣáláṣí yẹn, àwa tá a ra mọ́ṣáláṣí rèé, àwa tá a kówó lè ra mọ́ṣáláṣí amọ́ra wa, àwọn tó yá wa lówó tá a fi ra mọ́ṣáláṣí amọ́ra wọn. Beautiful life member tó bá wà níbí, ẹ bá mi share fáwọn ará Maryland, because I know they always on my page. Wọ́n dẹ̀ máa gọ́ ni táwọn ìyá àgbàlagbà bá ń jà, ká àwọn àáfàá tó wà nù mọ́ṣáláṣí, kàkà kan settle ìjà yẹn fún wọn, irọ́ o, wọn ò ní settle ọ̀rọ̀ yẹn. Tó bá máa wá sórí mọ́bàlì wọn, wọ́n máa máa pòwe ni, wọ́n máa máa fi nǹkan tó yẹ kẹ́ fi settle àwọn èèyàn, ẹ máa máa fi pòwe. Bẹ́ẹ̀ nìkan náà àwọn àáfàá yẹn ló sọ, ó rí mi lórí ìjókòó, ló sọ fẹ́mi pé mo kàn dákẹ́ ni, mo dẹ̀ sì máa dárúkọ ẹ̀. Ẹni pé mò ń tẹnu mọ́, ẹni tẹ́ bá wà Maryland, ẹ bá mi ṣe àkíní, ẹ bá mi ṣe, mò ń tẹnu mọ́. Lórí mi, ó sọ fẹ́mi pé àwa ti ṣe májẹ̀mú pẹ̀lú àwọn, a ti ṣe májẹ̀mú pẹ̀lú àwọn kan, àwọn ẹlẹ́bọ, a lè kúrò lẹ́yìn wọn. Mo gbọ́njọ́ yẹn, mo fẹ́ sọ̀rọ̀, brother mi kan pín mi, ah, mo ní ooo, because èmi mi ọ̀rọ̀ mi ń gbé lọ́lé. Nǹkan tí a lot of people, àwọn kan ò like mi bẹ́ẹ̀, but èmi mọ̀ pé bọ́lá ń ṣe dá èmi ni mi ní gọ sẹ́yìn kankan. No, I will never do that. I will never in my life do that. Why tí ẹ ṣe wá dá ọmọ ọlọ́mọ tẹ fi sílẹ̀? So ìwà àwọn àáfàá yìí gangan fúnra ara wọn, ìwà wọn ò da, ìwà wọn gan ò jẹ́ kẹ́sì wùyàn. Ṣe fẹ́ gbọ́? Mo fi Ọlọ́run búra, láti gbà yẹn, àáfàá kan ò gbé aago mi kó ní Aláàjì Ààrẹ Almarufu, kí ló dé tẹ̀ wá mọ́ṣáláṣí? Ẹni tó ń pè mí nu wọn gbà tó ti pè mí bí ẹ̀ẹ̀mejì tí mi wá, tó bá ti jẹ́ ọdún àyọ, ó ṣàṣewọ̀ kan lé mi kúrò ńbẹ̀, torí tó bá ní kó máa mú number 1 to kó tó ka 10, wọn gbọ́dọ̀ má kà mí lórí 5 nínú ìjọ náà. Ìjọ náà dẹ̀ sì wà dé ní o. Kí wàá ní à ń ṣe ẹ̀sìn fún? Ṣebí wọ́n ní àsàlátù tá à ń ṣe, ṣebí wọ́n ní àdádálẹ̀ ni. A kàn ń lọ gba more prayer kí gbogbo wa fi safe, kí gbogbo wa fi wà òkè. But still náà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ní ṣètò dáa, ẹ̀ ní ṣètò dáa. Gbogbo ẹ̀yin afá yìí, Ọlọ́run jẹ́ kẹ́ ṣan tó dáa jẹ́ o. Wàláì tàláì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ ta lọ́nà, ẹ̀ ní ṣan tó dáa jẹ́, because ẹ ti ń fi ìyà jẹ ọmọ yẹn kọjá level tó wà. Oníkálukú wà lórí cyber space ẹ̀ ni, ó sọ nǹkan tó wù ní. Àwọn ọmọ yín tó ti sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin bíbù yẹn mú wọn náà. Mi ò kàn fẹ́ interview láti máa dárúkọ ni. Ẹ mú àwọn tó ti bú àwọn bàbá yín. Àwọn kan náà jókòó náà bú bàbá Ṣéwù Rọ́bì, ó lẹ́lẹ́bọ ni bàbá tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bàbá lówó rọ́ bu bàbá Muideen Bello, wọ́n bu wọ́n lẹ́lẹ́bọ ni. Ṣéwù Lágbàjì, wọ́n bu wọ́n lẹ́lẹ́bọ ni. Wọ́n ní mọ̀ràwíà kan ni, Sùjàníà kan ni, gbogbo wọn náà bú. Níbo lẹ wà? Ẹ jọ̀ọ́ tó lọ, can somebody answer me that question? Níbo lẹ wà? Ẹni tí ó bá wà lórí ibi, ẹ kàn bá mi share ẹ ni. Èmi ò nídìí ẹ̀bẹ̀, mi ì dẹ̀ nídìí owó. Ẹ kàn share kó yé wọn ni. They have to release Ta lọ́lọ́run. It's high time láti fi ọmọ yẹn lẹ̀. It's high time tó yẹ kí àwọn ọmọ Yorùbá dìde. It's high time tó yẹ ká mọ ìyá ara wa. Àwọn ọba wa dà? Ọọ̀ni of Ifẹ̀ dà? Alákẹ́ Ẹ̀gbá dà? Àwùjalẹ̀ dà? Àwùjalẹ̀ dà? Bàbá wa láàfin ti lọ bọ́bọ́tà. Àwọn kan wà tó ṣe olórí fún wa ní ìlú. Àwọn ọba wa ò jókòó. Mo ti wà ní orí group tó mọ̀ pé group Yorùbá tó strong ni. Mo ní láti pass message sí Ọọ̀ni of Ifẹ̀ pé, bàbá, kí ló tẹ̀ ń wò? Kí ló tẹ̀ ń wò? Olóyè Chief Sunday Ìgbòho kò jáde ní àtijọ́ yìí. Ibi tó fi sọ, ọmọ yẹn ò lè wá sílùú ẹ̀. Ìlú onílùú ló wà, ibi tó gbé ó free láti rìn bọ́. Ọmọ yẹn kò, ọkàn bàbá yìí ò lè balẹ̀ bíi pé kó wà nílùú bàbá ẹ̀. Níbo lolóyè Sunday Ìgbòho wà lẹ́nìí? Bí eré bí eré àti lọ́dún 2, 3 àdẹ́ǹkà tí èmi lọ bá olóyè sìn àti lọ láti October last year. October mi ní next month yìí o, ní ọdún kan táwa kan tó lọ tákan lọ yọjú nìyẹn o. Àbáfìgbà tó ti mú ọmọ ọlọ́mọ sílẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan nílẹ̀ Yorùbá? Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ìjà ẹ̀sìn náà ń lé àwọn ẹlẹ́sìn gangan dẹ̀ náà bà Yorùbá jẹ́, náà bà ìlú Nàìjíríà jẹ́. Àwọn náà ń pín owó. Wọ́n ti believe pé the power belong to them in north. So gbogbo agbára, gbogbo nǹkan tó yẹ rí táwọn ará Ìlọrin ṣe yẹn, agbára àwọn north náà gbójúlé o. Wọn ò gbójúlé agbára yẹn kankan. Àṣẹ látòkè ni. Bàbá wa Tinubu, ní tó ń ṣe bàbá Tinubu lọ́tẹ̀ yìí kò ń sọ̀rọ̀ ta lọ́lọ́, kò ní bá yín dá sí. Èèyàn kan ti challenge mi wípé kí ló dé tí bàbá Tinubu is far far away.
Àwọn àáfàá ilẹ̀ Yorùbá gangan, what are they doing? Àwọn àáfàá lù ta lọ lóhùn gangan fúnra rẹ̀. Ọmọ yìí born by Muslim ni, Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ̀yin àáfàá, ẹ̀ kó wèrè lọ, ẹ fọ ọmọ ọlọ́mọ lẹ̀. Sódì gbàdá bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín, ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Mí ìjísòro ẹni àáfàá kankan, gbogbo ẹnu mo fi sọ, mi ìyọ ẹnì kankan lẹ̀. Kí ló ń ṣe yín gan? Èwo ni wèrè? Kí ló dé? Kí ló dé tó yẹ pé ọmọ gbé ẹni small ti tẹ bá ti rí ẹni channel, ẹ kàn náwó gányàn, ẹ wá máa jù sí jail, ẹ wá dẹ̀ sọ̀rọ̀ ọmọ tó yẹ pé tẹ ẹ bá múyàn tẹ yìí báyìí, ẹ tún mú ọmọ yìí ní ọ̀nà ẹ̀tọ́, ẹ mú ọmọ yìí ní ọ̀nà ẹ̀tọ́. Kì í ṣe pé ẹ mú ọmọ yìí lọ́nà ẹ̀tọ́, ẹ mú ọmọ yìí ní ọ̀nà tí ò dáa ni. Ẹ wá fi ọmọ yìí lẹ̀ bẹ́ẹ̀ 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 títí ẹ tán, ẹ brainwash ẹ tó fi wá. Ìyẹn lásán, ó yẹ kó sùn yín sí kóòtù ni. Ṣé ń ṣe èrè ni? Ṣé ń ya wèrè ni? Kí ni gbogbo wèrè tó wá di pé àdẹ̀ wá jókòó, ẹ̀dẹ̀ wá ń wò, ẹ̀dẹ̀ fọmọ lọ́mọlẹ̀, ọmọ yẹn dẹ̀ wà nù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe títí títí títí, bí eré bí eré bí eré bí eré, aka one two three. Olóyè Sunday Igboho, ẹ̀ máa fi ọmọ lọ́mọlẹ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá ò jáde. Èmi ò ní búyàn kankan. Mass burial ò ní láti bú àwọn ọba kankan. Tó ti yẹ, brother mi, má bú ọba kankan. Sórí tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Yìí tó máa ṣẹlẹ̀ sí àwọn ọba yẹn, oníkálukú wọn máa gba èrè wọn. Ọmọ yìí jáde yìí pé kọ́ máa pa ẹ wò ó sìn. Látìgbà tí bàbá Tinubu ti wọlé, látìgbà tó ti mú olóyè Sunday Igboho, ìjọ ò lẹ gbọ́ pé Fúlàní attack mọ́? Ẹ rò pé wọn kò yé wọn, because nítorí pé the power belonged to Hausas, that's why they do whatever tó bá wù wọn. Wọ́n kò ṣe nǹkan tó wù wọ́n ni. Now we keep quiet. Ẹ bá mi ṣe ẹ̀kọ́ gbọ́. Èmi ò jí sọ̀rọ̀. Tẹ́mi náà bá wálé, ẹ lè mú mi o. Ṣó ti yé yín? Ẹ lè mú mi o. Kẹ́ni ààrẹ ń sọ̀rọ̀, ẹni kìíní kan, defamation of character. Ọmọ ọlọ́mọ tẹ́ mú, ẹni tó sun Kùránì, where is it? Bọ̀bọ̀ kan bọ́ta, ó sun Kùránì, ó sun Bíbélì, ó sun ọ̀pẹ̀lẹ̀, ó tún sun fáà díẹ̀ mọ́. Ẹ lọ gbé yẹn o. Ẹ wá yí ọ̀rọ̀ Kùránì, ẹ yí kúrò lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ yí sí kíni, ẹ yí sí ọ̀rọ̀ pé ó tún bu emir. Ẹ jọ, torí Ọlọ́run, wọ́n bú bàbá mi jólójóló, wọ́n tún fa ìpọ̀n di Aláàfin. Ṣé ń ṣi èrè ni àbẹ́ ń sinwin? Wọ́n bú Ọ̀ọ̀ni of Ifẹ̀, wọ́n bú débi pé gbogbo nǹkan tó wà nínú ilé ẹ̀ náà fi bu. Ṣé ẹ ya wèrè ni? Táwọn bá wo náà tí ì bú, wọ́n bá láké, wọ́n bá Wùjalẹ̀. Ìwọ tó bá jó lórí ìbò gangan fúnra rẹ̀, Olúwo fúnra rẹ̀, èmi gan mo ti sọ̀rọ̀ sí rí. Tábà tiẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ bí àwọn yòókù ṣe ń sọ̀rọ̀ wàtàwàtà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀ náà, kẹjẹ kó máa lọ. Èwo ni wèrè tẹkọ̀ ń díbọ́, tẹkọ̀ ń wá, tẹ̀ ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ̀yà àfa tẹ̀ ń díbọ́ fún wa, ẹ̀ ń díbọ́ ni o. Kò sí àbá ẹni pé mo sọ gbogbo wọn pátápátá, wọn ń díbọ́ ni. Tó bá yẹ pé gbogbo àwọn bàbá tèmi respect, tí mo respect nínú ọ̀rọ̀ pé à ń ṣe àfa tí wọ́n ń ṣe wáàsí tó ń dùn mọ́ wa, gbogbo wọn ò sọ̀rọ̀ náà. Kò sí tó jáde tó sọ̀rọ̀ pé lẹ́yìn orí íńtánẹ́ẹ̀tì. Ẹ dìde, yìí tó bá lọ lọ rí inú yín, alihamudulilayi. Kí ló ṣẹlẹ̀ gangan? The same thing yìí tó bá máa ẹtú wá wò, kó wá ṣèyàn kan, èèyàn méjì ní babaláwo àbí kí ló pe olúwo of kíní kan. Wọ́n mú àwọn méjèèjì, ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà mú wọn fún o. Àwọn people yìí dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń gbé ẹjọ́ yìí pé a máa dájọ́ méjèèjì pọ̀ ni. Mi ì rí irú ẹ̀ rí, mi ì rí irú ẹ̀ rí. No man's land ní ilẹ̀ mo jókòó sí, ilé rárá ara lẹ̀, wọ́n máa lé e kúrò. Kí ló dé dé pé gbogbo nǹkan ti wà ní Nàìjíríà, this part pé àwọn ọmọ Nàìjíríà ti expose gan kíní ìwà tí wàá fi alert fún wa, ó jẹ́ ká mọ̀ pé security alert gangan ní internet. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń against it. What is the problem? Ẹ fi ta lọ lọ́run lẹ̀ náà, ta wá lọ lọ́run. Ẹ̀yin àáfàá, mò ń béèrè lọ́wọ́ yín ni question ni, ta lọ lọ́run gangan? Nígbà tó yẹ pé ìkàlẹ̀ ń fi àáfàá tí ń ṣe ọmọ yẹn, okay, accepted àti gbà ẹ correct ẹ. Now I was surprised this morning. Ikọ́ tó yẹ kí n ṣe ṣó yìí gangan, nígbà tó lọ sí court lánàá, ṣé àná ni àbíjẹta yẹ àná, mo á rí mo ní kiri ní one day ago. Now mo rí àwọn correction officer níbi tó ń fọmọ ẹ sí. Sọmọ ẹ ti ward kan lọ fi ọmọ sí correction officer. Irú òfin wo ló wà ń lò? Ọmọ tẹ́ ẹ̀ tí ìdájọ́ ẹ̀wọ̀ fún, ẹni tó bá ti dájọ́ fún ló máa ń wà ní correction, and that is jail náà fi ọmọ yẹn sí o. Anybody tó bá believe pé police station àbí ọkọ̀ fi sí remand, no, ẹ̀wọ̀n náà fi sí ẹ̀wọ̀n. Ìkan tó dẹ̀ ti ẹ̀wọ̀n nìyẹn. If you don't know, mo ti ṣe pẹ̀lú correction dáadáa rí. Ẹ̀wọ̀n náà fi sí. Ẹni tó bá wà lẹ́wọ̀n tí wọ́n bá fẹ́ kó jáde ní, tó bá fẹ́ kó kọ́gbọ́n nínú ẹ̀wọ̀n, tó bá dénú cell, wàá kọ́ṣẹ́, wàá ṣe gbẹ̀. Kí ni problem Yorùbá gangan? Ẹ̀wọ̀n lọmọ yẹn wà. Ọmọ yẹn ò síbi, kò sí nínú jail, kò sí ní police custody mọ́. Inú ẹ̀wọ̀n ló wà. Wọn kò wọṣọ ẹlẹ́wọ̀n fún ni náà ṣe wọ pyjamas fún.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ múra fọ́mọ yẹn dáadáa. Kódà mo tún rí pé ó wọ singlet, ó tún wọ̀ lórí pyjamas. Ẹ̀wọ̀n ni, because when they say correction, mọ́tò tí mo rí yẹn, correction ni, mọ́tò ẹ̀wọ̀n nìyẹn náà. Irú nonsense wo nìyẹn? Ọmọdé tí ìdájọ́ tẹ̀tẹ̀ jù sẹ́wọ̀n, tẹ̀ fi sí remand, irú remand wo nìyẹn? Ó yẹ kó máa gba ilé wá sí court ni. Wọ́n ti mú ọmọ yẹn, ti blow already. The only thing ni pé àwọn adájọ́ yẹn gangan, mi tí rí straight, mi tí rí strong iṣẹ́ tó ń ṣe. Kí ló ṣẹlẹ̀, bàbá Fálànà? Kí lẹ̀ ń wò gangan? Ṣé àti ìrí ẹjọ́ ìdáná ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sẹ́yìn náà? Ẹ́ a sọ̀rọ̀ sọ̀rọ̀, bàbá Muyideen Bello tún pín, wọn ò sọ̀rọ̀, àgbọ̀n kankan, gbogbo wọn dákẹ́. Àwọn àfáà kan wà tó yẹ pé social network lẹ ti ń rí every one of them, wọ́n sọ̀rọ̀. You never see any one of them saying anything. They all keep quiet. That's what they do, they keep quiet. Wọ́n wò pé kí ló ṣẹlẹ̀, kò kàn wá, kò kàn wá, kò kàn wá. Wọ́n mú olóyè Adéyẹmọ, wọ́n sọmọlé ọmọ kíni, ọmọ kóòtù òjìrì, ẹni tó jẹ́ gbogbo ìwà yẹn, ó worth láti jọba. Èmi gangan bẹ́ẹ̀ ń wo tí bí ṣe wà yìí, mo worth láti jọba. Kódà mo ṣe àwárí ilé mi, mo ṣe àwárí ilé bàbá mi, èmi gan lè jáde fáláàfin. Bẹ́ẹ̀ ni tí Ifá bá mú mi, wọ́n kàn máa wí pé ah, ó ṣe ìdílé bó ti bó ṣe tó. Èmi gan lè jọba, torí olóyè lè jọba. Ọmọ aládìkún ni adé. Wọ́n ní ẹ má sọ pé adé aládìkún, adé aládìkún náà gbé fáláàfin. So tẹ ẹ bá wo ìran ọba tó sáwà náà, kí ló ṣẹlẹ̀? Tó lóye bá jáde, ó lè jọba, ó lè jọba ní ìlú Ìgbòho. Kí ló dé? Ẹ wò ó sì amú bí eré bí eré bí eré bí eré, wọn ò fọlóye lẹ o. Ẹ̀yin èèyàn mi, ìwọ tó o bá nífẹ̀ẹ́ mi, tó bá mọ̀ pọ̀rọ̀ tí mo ń sọ ó wà important fún ẹ, please share it. Tó bá mọ̀ pọ̀rọ̀ yẹn ò make sense, kò need láti share it. Just get off from my page. Èmi ò bẹ̀bẹ̀. Àwọn tó ń jó, tó ń jó, tó ń fi jó ṣe, èmi ò bẹ̀bẹ̀, but realistic, òdodo ọ̀rọ̀ kò ní ní ká má sọ òun. Ta ni Ọlọ́run? That guy, ó yẹ kó ti filẹ̀ díẹ̀. Bí eré bí eré, alábọ́ máa dẹ̀wù, alábọ́ọ̀rún máa dẹ̀wù. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, before you know it nísìn, wọ́n máa já ọmọ yẹn sẹ́wọ̀n ni. Ṣó dìgbà tó bá wá já ọmọ yẹn sẹ́wọ̀n finally ká tó mọ nǹkan tá à ń ṣe? Masbi, God bless you. Ṣó dìgbà tó bá já sẹ́wọ̀n ká tó mọ nǹkan tá à ń ṣe? Ṣó ti yé gbogbo nǹkan báyìí? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ta ló tún sọ pé kán help yẹn? Ta ló ń sọ pé kán help tán ní ẹ̀ kán help two point something million lórí bíbá ẹ̀? Ṣe ara nǹkan tá à ń sọ nìyẹn? Ẹ máa tó ẹ tún wá bí ẹ wá ń tọrọ. Mo rò pé ò gbádùn. Ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ help ni? Ó dẹ̀ wá help ẹ síwájú. Ẹjọ́ tó lọ, ta ni Ọlọ́run? Ẹ̀yin àáfàá Ìlọrin, ta lọ Ọlọ́run? Ẹ sọ fún mi, ta ni Ọlọ́run? Who is God? Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Ọmọ yẹn ń béèrè question yẹn lọ́wọ́ yín. Ìbéèrè ni ló fi topic ẹ̀ ṣe. Ta lọ́lọ́run? Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀ náà. Enough is enough. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa wítọ̀, ẹ wá ń ṣe wáàsí, ẹ máa ṣe wáàsí, wáàsí wèrè ní gbogbo yín kàn ń ṣe. Gbogbo èèyàn àfáà wáàsí wèrè lẹ́ ń ṣe. Yìí tó bá wá fún mi, màá dúró fún tán lórí ọ̀rọ̀ bọ̀ yìí. Ebi ò ń ṣẹlẹ̀ bọ̀ tí ń lé bàbá mi, Ògún náà bọ̀ ń bẹ̀ bọ̀, Muslim ni mí bọ̀ yìí, mo sì ń tẹnu mọ́ Sunday mo rẹ yìí ò ní kí n má practice ẹ̀sìn àwọn bàbá ńlá bàbá wa. Èwo ni wèrè gan? Gbogbo yín olórí burúkú, ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan nínú yín, ẹni fi ṣe proof ẹ̀, olórí burúkú àwọn àáfàá kọ̀ọ̀kan nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn onífàlẹ̀ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn adáhunṣe lẹ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn oníṣègùn lẹ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ̀ lẹ sá sí, àwọn kérúbù, ẹ̀yìn wọn lẹ sá sí. Àfa babaláwo kan jáde, ó ní tó bá ní ká proof wọn, ká gbé wọn jáde sìn pé kájọ bọ́ta, ẹ mọ iye àfa tó wà lẹ́yìn aláwo. Àwọn àfa kan dẹ̀ ti debunk ẹ̀ fún yín pé no, ẹ lè sọ pé ká má yíwọ́ padà. Kùránì ò sọ́nbì kankan inú bó ló ti sọ. Ó nìyí, ewé rèé, ó ní ewé rèé, ẹ mú ewé, ẹ mú egbò. Kí ni mo tún wá? Ó ní tẹ́ ẹ bá mú ewé yìí, tó bá yẹ pé yìí sìn, tó bá sọ fún yín pé ewé yìí sìn bó ìwà yìí sìn, tá a bá wádìí ẹ̀ dáadáa nílẹ̀ kóòtù òjìrè, ewé tí mo mú dání yìí, ó máa nítumọ̀ o, ó máa nítumọ̀. Tó bá jẹ́ àwọn jáwéjágbò, ewé yìí á nítumọ̀, bọ̀ tó bá jẹ́ lọ́dọ̀ nílùú yìí sì kò nítumọ̀. Igi rẹ̀ rẹpẹtẹ yìí, àwọn igi tó lè wúlò fún wa, ó wà ń bíbá yìí o, ó máa nítumọ̀ o. Ewé ní lẹ́yìn mi gàdàgbà yìí, igi ní ẹlẹ́kùnlé mi yẹn, ó máa nítumọ̀ o. But ewé yìí sìn, wọ́n ní ká já ewé. Ìkejì ni pé egbò ó ní igi, kọ́ gé igi ara ẹ̀ kẹ́ ẹ fi ṣe nǹkan ara ẹ̀ ní. Níjọ́ kínní àná, mo fi kínní lẹ̀, èèyàn mẹ́ta, ọkùnrin mẹ́ta Ló ti private chat mi mú pé okùn. Mo ní ẹ̀yin ọkùnrin, tẹ́ bá mọ̀ pé ìkíní yín ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ lọ gé igi obì. Igi obì, mo sọ ní live show kan tí mo sọ, ẹ̀yin ọkùnrin, obìnrin náà lè lò. Obìnrin tẹ́ bá mọ̀ para yín máa kú, igi obì tútù, ẹ lọ gé. Ẹ má ra gbígbẹ, kò ń ṣe epo. Ẹ mọ̀ pé èpo yàtọ̀, èpo obì yàtọ̀ sí igi. Igi gangan, ẹ máa ṣá, ẹ ṣá igi yẹn, ẹ ti rí igi yẹn tútù, ẹ ṣá, ẹ ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ dá sínú ke, kẹ domi dùn sí àbí kẹ dẹmu sí. Tẹ bá kọ́kọ́ rí, kẹ jẹ́ kó sinmi for bí 3-4 days. Lẹ́yìn yẹn, kẹ máa mú láàárọ̀, kẹ máa mú lálẹ́. Ẹ̀yin náà mọ̀ nǹkan tára yín sọ bọ̀. Tá a bá sọ irú yẹn tá a sọ sìn, ṣé tá a fà kan bá sọ, kí náà máa pè é? Wọn á ní babaláwo ní ẹjọ́ ń sórí ọlọ́ ogun wo ló jó mọ́. Mo kàn fi kí ni ẹ ṣe sáàpù fún ike lè mọ̀ ogun wo la jó mọ́ igi obì, pé àwa náà gbọ́ lọ́dọ̀ àwọn bàbá wa ni pé igi obì da kí èèyàn máa kódà ẹmu lásán gan. Tọkùnrin bá mu ẹmu tó mutí, ó máa wà ókè, tó jẹ́ confam ẹmu tí ò ń ṣe mu oníṣúgà bọ́. Igi obì tútù, ẹ dá sínú keragolis, ẹ fi sínú ibẹ̀ bíi half, ẹ bá yẹ kó kún jù, ẹ da ẹmu sínú ẹ. Tẹ bá da ẹmu sínú ẹ, ẹ jẹ́ kó ẹ shake ẹ. Tẹ bá ti wo ọjọ́ kejì, ẹ tún shake ẹ fún 3-4 days. Ẹ mú láàárọ̀, kẹ mú lálẹ́. Ìwọ ọkùnrin gan wàá mọ̀ para ẹ jí, ìwọ obìnrin gan ara ẹ gbé fúkẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa ni àtẹwé àtegbò ṣọlọ́ nǹkan ló ní ni? Ṣé bàbá kọ́ ló ní kinní yẹn kó ní kíkiní ìṣẹ̀lẹ̀ ni? Ṣé bàbá kọ́ ló fàṣẹ sí ni? Gbogbo àwọn nǹkan oògùn kéékèèké táwa mọ̀, mo máa ń sọ, tí Ọlọ́run ò bá mọ̀ nípa ẹ̀, oògùn kankan ò ní jẹ́. Àwọn tó ń ṣoògùn owó sìn, ṣé gbogbo oògùn owó tó ń ṣe àti kọ́ ní kádàrá ọ̀pọ̀ oògùn owó náà máa ṣe ẹ́? Àmọ́ kí ló dé tó jẹ́ pé nǹkan kéékèèké báyìí ni àwọn èèyàn aṣọ di bàbàrà? So tí bá ti mórógbó, tí mo mórógbó tí mò ń jẹ́, àwọn kan sì tó bá jorógbó sí wa ni à ó rà ọmọ babaláwo òkìní kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Awọ̀lẹ̀kẹ̀ sọ́wọ́, wọn lọ́mọ babaláwo ni wá. Awọ̀ sọ́rùn, wọn ní babaláwo ni wá. Alhaji Ààrẹ Àmàrúfù dẹ̀ lórúkọ mi. Ìyàwó tí mo fẹ́ kiri yóò ní Christian ni, white garment, confam white garment ìyàwó mi. Gbogbo ẹnu ni mo fi sọ, white garment, confam white garment, títí tá a fi kúrò lé mi stop ẹ o. Mo fi Ọlọ́run búra. Ó lọ church, ó lọ church, ó lọ. Ìyàwó mi ti lọ church níjọ́ kan tó yẹ pé mi ì mọ̀ wọ́n lọ. Nígbà tó máa fi dé, ọmọ ti jábọ́ látòrí step. Ìyẹn tún kọ́. Nígbà tí mo dé, tí mo níbo ló lọ, tí mo rí pé church ló lọ, ó lọ ṣàdúrà náà ni. Àdúrà nìyàwó mi lọ ṣe níbi tó àtẹ̀gbọ́n ẹ̀ tó ti ń fúnra olóúnjẹ ní etí step, lọ́mọ bá jábọ́ níjọ́ náà. Mo rò pé ọmọ yẹn máa kú ni. Gbogbo mú ọmọ mi ló ń ṣẹ̀jẹ̀. Ìyàwó mi dẹ̀ lọ ṣàdúrà. Ẹ wo bọ́lá ṣe ń ṣe o. Àdúrà ló lọ ṣe ní church o. Wọ́n lọ sáré pé níbi tó lọ ni pé ọmọ ti jábọ́ o, ọmọ ti ṣubú ní, ọmọ ti jábọ́ látòrí step o. Lọ́dún náà lọ́hùn, that was 2006 àbí 2007 ni. Ẹ imagine, ọmọ yẹn tá a bá sọ fún sí kò ń believe. Ó lọ church dẹ̀ ni. Mo ní ibo ló lọ? Gbogbo church tó ti lọ pé wọ́n sọ pé lọ pé church ni pé ah, ìyàwó ọmọ yìí, obìnrin yóò fọmọ́lẹ̀ báyìí. Ìgbà tá a dé ìlú yìí, ṣé mi náà tó yẹ pé I was born in inú ìṣẹ̀ṣe náà ti bí mi. Ẹ dẹ̀ fi búrẹ́dì, ẹ fi kó omi ọbẹ̀, ẹ dẹ̀ follow yín, ẹ dẹ̀ jẹ́ kẹ́sìn náà. Allahu Akbar. Ẹ dẹ̀ fẹ́ kí ìwọ mi máa jábọ́ lọ, ẹ dẹ̀ jẹ́ kí ẹ̀sìn yìí kó wù wá mọ́. Ẹ̀sìn yìí kẹ́mi wá kẹ́mi ti mọ̀ kí fìyà mi lẹ̀ ní wá gàmẹ̀ jẹ́jẹ́. Kódà ó tún máa ń disturb mi ti máa ń sọ pé ah, kí ló tó bá sọ báyìí? Kí tí mọ̀ kí fílẹ̀ wá gàmẹ̀ jẹ́jẹ́, àjọ máa takù yín ni. Ìgbà tá a dé Amẹ́ríkà, kí ló ṣẹlẹ̀? Àrí mọ́ṣáláṣí àti ìlọ́dún kan tá a ti rí mọ́ṣáláṣí, àìlú ọdún kan àbí ẹ̀sà àìlọ́dún kan bá ṣe bẹ̀rẹ̀ ní títí títí. Kí ló dé? Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ náà. Ẹ̀sìn yìí, ẹ̀sìn lẹ fi ba ayé wa jẹ́, ẹ̀sìn yìí lẹ fi ba Nàìjíríà jẹ́. Ẹ̀yin ẹ̀ wò, ẹ̀yin láàrin èmi àti ẹ̀yin tẹ̀ ń wo kínní, ní ìgbà tí ó ti di pé wọ́n mú olóyè Adéyẹmọ, ní ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bó tẹ̀ yẹ pé bàbá yẹn ò ṣe nǹkan tó dáa fún wa nísìn, ní ìgbà tí bàbá yẹn ti wọlé, ẹ sọ fún mi láàrin èmi àti yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìjọ ọ̀lẹ́ gbọ́ pé Fúlàní gbéyàn? Ẹ mọ̀ bó ṣe ń gbéyàn, because wọ́n ní power. Wọ́n mọ̀ pé táwọn bá kidnap yín, ìyálàyà nobody ò lè gbà wọ́n. Wọ́n mọ̀ pé kò sí ẹni tó lè rán yàn kankan lọ sínú igbó against àwọn. Náà kí ló wá ṣẹlẹ̀ ń sìn ẹ láàrin èmi àti kí ló ṣẹlẹ̀ ń sìn? Olóyè ò jáde o, olóyè ò kú òun bẹ́ẹ̀ o. Ilé tó wà ló ń gbé o, kò lè wá sílùú bàbá ẹ o. Ìyí jọ Germany kò lè lọ, ìyí ilé kò lè padà sí. Ọmọ ọlọ́mọ wa wà láàrin méjì. Ṣé ẹ rí i pé Yorùbá ti ń sínwín?
Ṣé ẹ rí pé àwọn àgbààgbà wa ò mọ ọ̀ ronú rárá? Mi ì fẹ́ lu èdè burúkú. Gbogbo èèyàn ọba wa, ẹ dákẹ́, ẹ dẹ̀ ń wòran títí títí. Nǹkan dẹ̀ ń bàjẹ́, wọ́n dẹ̀ ń mú ọmọ yín, wọ́n pa wọ́n, wọ́n ipa díyà, wọ́n pa gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn láìláìláìlá o. Abíọ́lá ó fẹ́ ṣe dáadáa, ẹ pa ni. Délé Gíwá, ẹ pa ni. Anybody tó bá ti rí pé ó sọ̀rọ̀ jáde ní ilẹ̀ Yorùbá, ẹ pa. Kí ló dé tẹ́ ẹ jẹ́ ká lọ? Ẹ jẹ́ kó ní kálukú lọ́ ń lọ ẹ̀. Ṣé tó bá yẹ pé a ti wà ní Yorùbá Nation ni, àwọn Kwara, òfin ò ní dè wọ́n. Ẹ wá wá láti Ìlọrin, ẹ wá múyàn Ìbàdàn. It's just common sense lélẹ́yìí. Èmi ò kàn ń sọ̀rọ̀ dànù, common sense ni. Ẹ wá láti Ìlọrin, ẹ wá múyàn, ẹ tún wá mú lásán, ẹ tún gbé. Kò ń ṣọwọ́ òfin lẹ fi gbé o, ẹ gbé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn tó ń dalé jẹ́. Ẹ̀yin èèyàn mi, ìwọ tó bá gbádùn ètò yìí, tó bá gbádùn ètò yìí, ẹ bá mi fi ṣọwọ́. Yorùbá Nation yẹn, a sì ń padà bọ̀ ń bẹ̀. Ó ní í sì ẹ wo epo, ẹ wo bóyá lọ. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín, mo ní mo fẹ́ fún bàbá wa ní oṣù 6 sí 8 kí tó mọ tí mò ń ṣe. Nǹkan ò tí ì rọgbọ báyìí náà o. Pẹ̀lú bí nǹkan ò ṣe tí ì rọgbọ yìí, ọmọ Nàìjíríà, wake up. Ọ̀pọ̀lọpọ̀ nínú wá ń sìn àmọ́ nǹkan tó ń lọ lẹ́yìn ká bọ́ síbi tó ti ń ṣèdí bàlàbàlà. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì wà nínú ilé èyí tí ẹ di kò mọ̀ kankan. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ẹ bá mi gbàdúrà, kẹ́ẹ̀dẹ̀ bá mi sọ fáwọn, ẹ bá mi comment lábẹ́ bí gbogbo ẹ tẹ́ ẹ bá wà ń bì àtẹ̀yìntẹ́ wà lọ́ńdà, gbogbo yín náà ni mo kí, torí tí ọ̀rọ̀ mi ò bá important náà, ẹ̀ ní dúró sábẹ́. Ẹ bá mi type ẹ release Ta lọ́lọ́run, please release Ta lọ́lọ́run Abdul Azeez. Ẹ bá wa release ẹ̀, àná ẹ bá wa gbàdúrà kí bàbá wa náà kàn fi olóyè Adéyẹmọ lẹ̀ kó máa bọ̀ lé. Mo sọ, àwọn kan ní kí ló lóye ṣe, kí ló lóye fẹ́ bẹ̀bẹ̀ fún accepted bọ̀. Ṣé ńgbà tá à ń bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹnìkan tó lè gbá nìyẹn. Olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó èké sọ̀rọ̀ yìí, yàrá yìí lẹ wà o, yàrá yìí lẹ wà tẹ́ ń báyàwó yín sùn o, yàrá yìí lẹ wà tẹ́ ń bọ́kọ yín sùn o. A dẹ̀ sọ̀rọ̀ pé kí bàbá fi olóyè lẹ̀, everybody wọ́n gbómi parí, wọ́n ní kí ló ṣe, kò lè bẹ nobody. Ṣé ẹ fẹ́ gbọ́? Bí eré bí eré, tí Adéyẹmọ bá tún kọjá ọdún yìí, ẹ rí i pé wàhálà ni. Tàbí tó bá kọjá oṣù tó kọjá ọ̀sẹ̀ yìí gan, wàhálà sì ló jẹ́ fáwọn ọmọ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ àdẹ̀ lè bọ́ ń bẹ̀ bó ṣe máa pick àwọn tó bá ti fẹ́ jà fún yín. They will always pick you guys up. So the best bet náà ni pé ká sì padà sí Yorùbá Nation wa, and we are still coming back. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìyàwó yín àti ọkọ yín, gbogbo alábáyàwó wa sùn nínú ilé, ẹni yóò lè ríbi jáde. A dẹ̀ ní pé kí bàbá Tinubu filẹ̀, wọ́n ní wáyé táwa ṣe sọ pé kí Tinubu filẹ̀. Ṣé ti mọ̀ yín pé tí Tinubu ò bá sọ̀rọ̀ sọ̀rọ̀, tí bàbá yẹn máa lu ọdún 4, ṣé mo pé the same thing ni brother tèmi máa wà? Kò ní yẹ yín. Gbogbo ẹ̀ tẹ́ ní ẹ kí ló dé tí tá à ń bẹ bàbá Tinubu, ẹ ní soríire. Tinubu kọ́ ló fi síbẹ̀, àbí Tinubu ló fi síbẹ̀? Àwọn òkè ẹ̀, Tinubu ló wà lórí oyè. All we want is release Tani Olohun, release Olóyè Adéyẹmọ Ìgbòho.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.